Àfáàwá Khalifa ń sọ̀rọ̀ kẹlẹ́ kan wípé ìyá wa tó kú yìí, ìyá wa Nafisa, wípé ọjọ́ àlàrúbá ni àárẹ̀ náà bá wọn. Mo sì gbọ́ wípé ó ń gbà títí táwọn padà dé, ọjọ́ àlàrúbá náà ló jẹ́. Mo wá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ọjọ́ àlàrúbá ọ̀hún, wọ́n kírun tán ní Khalifa ní ó sojú wọn báyìí, antum shuhada'ullahi fil ard. Wọ́n kírun tán, tẹ̀sùbá ń bẹ lọ́wọ́ wọn, wọ́n ń fa tẹ̀sùbá lọ́wọ́, wọ́n ń ṣe askar náà ní tẹ̀sùbá náà bẹ̀rẹ̀ sí ní gbọ̀n lọ́wọ́ wọn. Eri gbígbọ̀n ọ̀hún náà ní àárẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ àlàrúbá. Ń jásí pé ìrun ni wọ́n kí tán táàrẹ̀ fi bẹ̀rẹ̀. Ẹni ọba sí rẹ̀ ò lè ráyè ẹ̀ṣẹ̀ mọ́, ẹni ọba ti rẹ̀ kò sáyè ipá ẹ̀ṣẹ̀ mọ́. Wọ́n wá sí àárẹ̀ náà, wọ́n tún wá ń sin lọ́hùn lórí ẹ̀ náà títí tí wọ́n fi wá dé. Ó wá jẹ́ pé lẹ́yìn àlásàrì tí wọ́n bẹ̀rẹ̀ àárẹ̀, ẹ̀yìn àlásàrì ọ̀hún náà ni títàdé ọjọ́ ọjọ́ àlàrúbá kan náà. Èyí ò mọ̀ kàn fẹ́ kí a ṣe dìrásà díẹ̀ lórí ẹ̀ náà, torí fásitì mẹ́ta ni wọ́n fẹ́ ya ọ̀rọ̀ mi sí. Àkọ́kọ́ ni wípé aliva al-ayyam wa shuhur wal amukina, ààyè, oṣù àbí ọjọ́ tí ẹ̀dá bá kú, ó kú lọ́jọ́ báyìí, alárùbá ló kú ni, alẹ́ àlàmísì májúmájímà ni, àbókú ní ọjọ́ àràbá, ó kú lọ́jọ́ Lailatul Qadri. Ó ti yé, a máa wò wípé àwọn ọjọ́ kan ń bẹ tó jẹ́ ẹ̀sà ọjọ́, ẹni ó bá ti kú ńjọ́ náà á kó kú oríire. Ẹlẹ́ẹ̀kejì, oṣù, ó kú nú oṣù Rajab, ó kú nú oṣù Sàbán, ó kú nú oṣù Ramadan, àbókú nú oṣù Silhijja. Àwọn oṣù tí ó jẹ́ oṣù tí ó válù lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ yẹn bá kú mbẹ́ inú oṣù náà, a máa yí pé torí pé ó kú lóṣù báyìí, a máa ra kan ìkẹ́ àbí ìgẹ̀ fún torí oṣù náà. Ẹlẹ́ẹ̀kẹta ni amakin, ààyè tó yẹn bá kú sí. Ẹni ó kú Maka, gbogbo alámàbọ̀ kan síbi ẹ̀yìn ànábì ló sùn. Ṣé gbogbo ẹni ó kú Maka ló sùn lẹ́yìn ànábì?
Sallallahu alaihi wasallam.
Ànábì ọ̀hún gan-an táàpẹ́ nìkan sùn lẹ́yìn rẹ̀ ní Madina. Bàbá wo sàárè bí wọ́n ṣe ń ṣe Ọlọ́run sí. Èmi katira ti ń sọ fún mi wípé mo kà á bẹ́ẹ̀, tí ń sọ fún mi wípé ibi wọ́n sin ànábì sí Madina ni, ànábì ò sí nínú sàárè mà. Mo katira ẹ̀ bẹ́ẹ̀, mo sì rí ń gbẹ́sẹ̀ lé. Bàbá wú bí sàárè ni ibi wọ́n ṣe ń ṣe Ọlọ́run sí, àní bá òkú ànábì mbẹ́.
Sallallahu alaihi.
Ibo lọ́wọ́ à wọn kálukú náà máa wáyé òun èyí ní sọ gbogbo ẹ̀ tán. Ibo ló kú ànábì, ibo ni bọ́dì rẹ̀ gan, ibo ló wà? Kò sí bọ́dì rẹ̀ Madina ni ma. Àwọn tó sùn, Umar àti Abubakar, tí wọ́n sùn pẹ̀lú ànábì, bẹ́ẹ̀ bá débi tẹ́ ẹ hu wọn, ẹ bá wọn bẹ́ẹ̀ bí wọ́n ti wà. Àmọ́ òkú ànábì kò sí bọ́dì rẹ̀ ń bẹ̀ ma, nǹkan kan ò sì yín gẹ́ lára ànábì ńjọ́ tó ti kúrò ní.
أؤلل بالدواء إذا بردنا فهل يشفي من الموت دواء.
Nígbà tí ó wá sí bọ́dì rẹ̀ nínú sàárè, gbogbo ẹni ọba ti wá, tẹ́ ẹ bá ti débi kábàrí, tẹ́ sálámà sí, rúù ni ó da yín lóhùn. Rúù rẹ̀ òun ni ó sọ̀ kalẹ̀ tí ó wà dáhùn. Kò sí bọ́dì rẹ̀ mbẹ̀. Nígbà tó wá rí bẹ́ẹ̀, á ṣe pé nìkan sùn lẹ́yìn rẹ̀ lórí kó kú Mákà. Ìyẹn bá gbogbo nǹkan jẹ́ kó tó lọ, owó tó sì fi lọ òun náà owó haramu ni. Ẹ wá lórí sùn lẹ́yìn ànábì, ànábì ó sì gbẹ́yìn ẹ̀ kalẹ̀ kó sùn bẹ́ẹ̀.
ونختار الطبيب.
Ẹ bá ń ṣe máìkì rẹ̀ dákun.
يؤخر ما يقدمه لقضاء.
Khalifa, ọjọ́ téèyàn bá kú kò wúlò, oṣù téèyàn kú kò wúlò.
Ààyè téèyàn kú sí kò wúlò, kò ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú, pẹ̀lú wájú Ọlọ́run. N tó wúlò fún ni kí ló ṣe gbẹ̀yìn. Ẹnu bí ọjọ́ tí ìyá wa kú tó bẹ̀rẹ̀ àárẹ̀ àtọjọ́ tó kú, à nídìí ọjọ́ ni. Ìjẹ́rìí tí kàlífà jẹ́rìí wípé wọ́n kírun tán, wọ́n fa tẹ̀sùbá ń tẹ̀sùbá bọ́ lọ́wọ́ wọn, kọ̀ wá ṣe ẹ̀ṣẹ̀ míì là tó fi lọ lè bá Ọlọ́run, ẹnu ẹyọ kan tí ìyá yẹn fi bọ́ náà nù.
Allahu Akbar.
Ẹ dákun, ẹ gba fóònù lọ́wọ́ ìyá yìí, àǹtí wa yìí, ẹ dákun.
معلل
Ẹ bá gba fóònù, wọ́n fẹ́ kẹ́ kọjú síbi dáadáa, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀hẹ́n.
فهل يشفي من الموت دواء؟
Ẹlẹ́ẹ̀kejì tọ́ràn ya yín lọ́wọ́, òun ní irun tí wọ́n kí sí òkú la. Kí ni irun tá kí sókú la? Wọ́n kírun yẹn fún atakhfif wa shafa'a, lè takhfif wa shafa'a, láti sọ ntí lè fèsì lọ́dọ̀ Ọlọ́run, sàárè tí ń lọ òun, láti sọ di fúfú yẹ fún un, kó má fi nira, àti láti fi sípẹ́ rẹ̀ níwájú Ọlọ́run. Lérí èyí ni àwọn ìmáàmù sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Àwọn kan ní ẹ bá wọn kan a gbọ́ pé a kírun sókù la, àwálù wípé wọ́n kọ́ kírun sókù la láyé, ẹni wọ́n kọ́ kírun sí i la ni wọ́n ń pè ní Asahadu bunu Zurara. Madina ni wọ́n sì ti kírun sí i la. Ní mẹ́fi sọ wípé Khadija ti ń jẹ́yàwó ànábì tó kú ní Maka, ànábì ò kírun sí i la. Nínú gbogbo ìyàwó ànábì, Khadija nìkan náà wọn ò kírun sí i la.
Alayhi salatu wassalam.
Torí pé Maka ló ti kú, àṣẹ kírun sókù la ò sì tí ì sí, sọ̀látùl jánásà ò tí ì sí njọ́ náà. Ọwọ́nú sàárè bẹ́ẹ̀ pẹ̀lú ìyọ́nú ọkọ rẹ̀. Ìyọ́nú ọkọ rẹ̀ ni òun ni ó là á, òun ló mú un kọjá. Gbogbo ẹni wọ́n wá kírun sí la, kò sẹ́ni ó nírò hasu tí Àdíjà ní.
Alayhi salatu wassalam.
Àmọ́ àwa wọ́n máa kírun sí wa la, àwa náà máa kírun sókù la kó lè kà fáfà ẹrù rẹ̀, torí kò sẹ́ni tí ó máa lọ tí ò ní di ìdọ̀tí. Ìdọ̀tí wa gẹ́gẹ́ ń di lọ, ó ju orí wa lọ. Ìrun ni wàá sí ẹlòmíì, àdánwò rẹ̀ ọtí ni, ọba sì kú ẹ kírun sí la. Ẹlòmíì ṣìnà ni, ọba kú ẹ kírun sí la. Ẹlòmíì rìbá, ẹlòmíì irọ́, ẹlòmíì ẹ̀gàn, ẹlòmíì àbòsí, ẹlòmíì òfófó, ẹlòmíì ọ̀rọ̀ ẹ̀yìn, ẹlòmíì olè. Gbogbo àwọn jàráìmù yìí, téèyàn bá kú, ìrun yẹn ni a fi kọ́kọ́ stẹ́pù ẹ̀, yọ ẹsẹ̀ wa ku ntọ́ bá wu Ọlọ́run láti ṣe.
ونقدر الطبيب فهل طبيب يقدم ما يؤخر ما يقدمه لقضاء.
Ee. Bàbá gbókú jáde, àwọn Ṣàfi'íyà àgbà àwọn mazaibu àti àǹkókì ìhun mẹ́rin náà la pè wọ́n, bó ti yẹ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀, àmọ́ mẹ́rin wọn gbajúmọ̀ fún wa, pàápàá jùlọ láfíríkà yà yìí, mẹ́rẹ̀ẹ̀rin wọn náà lọ gbajúmọ̀ tá a mà. Àwọn mazaibu yẹn lérí á kírun sókùlà, kírun sókùlà, ìtìláfù wà láàrin wọn. Àwọn táwọn wà lójú ọ̀nà Ṣáfi'í, àwọn Ṣàfi'íyà, àwọn ní ẹgbẹ́ òkú ọkùnrin, ẹ̀kọ́ orí rẹ̀ sí apá àlàáfíà, ẹ̀dájú ẹ̀kọ́ gábàsì gábàsì ní báyìí. Tọ́ba ẹ̀kọ́ ọkùnrin ni báyìí lẹ́gbẹ̀ẹ́ kó sisi eré rẹ̀ ọkọ̀ báyìí, yọ wà dájú kọ gábàsì. Tọ́ba jẹ́ obìnrin ni báyìí lẹ́kọ̀ọ́ ọ̀tún báyìí ni yọ dájú kọ gábàsì. Tọ́ba yẹ pọ́kùnrin ni, ẹ wàá dúró níbi ọ̀kánkán eré rẹ̀, ìmáàmù ó dúró níbi ọ̀kánkán orí ẹ̀, ibẹ̀ ni ó dúró sí. Tọ́ba jóbìnrin, ìmáàmù ó dúró ní àárín rẹ̀. Àwọn ti sáfì yìí sọ bẹ́ẹ̀. Àwọn Ṣàfi'íyà, ẹlòmíì ò tí mọ̀ yàtọ̀ tí ń bẹ láàrin kọ́ọ̀lá Ṣàfi'í wà kọ́ọ̀lá Ṣàfi'íyà títí lónìí. Ẹlòmíì mà bá a bá sọ̀rọ̀ mi, ẹlòmíì àni àyè Imam Ṣàfi'í sọ báyìí, Imam Ṣàfi'í kó wí bẹ́ẹ̀. Pílátífọ̀mù rẹ̀, àwọn àfa kan nínú pílátífọ̀mù rẹ̀, nínú àwọn ọmọ akéwú ẹ̀, ẹnìkan ṣoṣo lè sọ̀rọ̀, wọ́n fi pè é ní pé àwọn Ṣàfi'íyà wọ́n sọ báyìí.
Ẹlòmíràn wàá rú lérí pé Ìmáàmù Ṣáfì yìí tí Ìmáàmù Ṣáfì wí àti Málìkì, àwọn ní ká dúró láàrin. Àwọn tí Málìkì tó ń bẹ lójú ọ̀nà rẹ̀ táwa ń tẹ̀lé, àwọn ní àtọkùnrin àtobìnrin, ibi ọba wù yín ni ẹ dúró. Ọba dúró nígbèrè ọkùnrin, ọba dúró láàrin ẹ, ọba dúró ń gbèrè obìnrin, ọba dúró láàrin ẹ, ọba dúró ń gbàṣẹ, ibi ọba wù ọ ni o dúró sí. Àmọ́ ẹ kọjú, ẹ kọ orí wọn sọ́tún, àtọkùnrin àtobìnrin, ẹ dájú wọn kọ gábàsì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá wá kírun jànáza, tó bá kọrí rẹ̀ sí ẹ̀gbẹ́ àlàáfíà, tó lọ ọ̀dọ̀ Ṣáfì yìí, wọ́n bá tún da òkúrú nípa abẹ́sífì òkú náà ni o. Wọ́n bá tó òkúrú pé ha ntẹ́ ẹ ṣe ni ẹ ti tako súnà, ẹ ti tako gbá, ẹ ti tako àwo. Wọ́n bá tún ba òkú jẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo èyí ń ibi òkú bá wò ó lè kọjú sí, bí ẹ bá wò ó lè kọjú rẹ̀ sí. Àní ẹ ṣàdúrà fún kọ́lọ́wọ́n kà fáfá gbogbo ẹrù ẹ̀.
نعلل بالدواء إذا مرضنا فهل يشفي من الموت دواء.
Àwọn kan ní tẹkibiru ni wọ́n bá ṣe gbogbo tẹkibiru tẹkibirati tẹ́ bá ṣe mẹ́rẹ̀ẹ̀rin, Allahu Akbar, ẹ máa gbọ́wọ́ sókè, ẹ máa rọ̀ fáa ọwọ́ yín, Allahu Akbar fún mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn tí Ṣáfi'í sọ bẹ́ẹ̀ àtàwọn tí Ambali, àwọn tí Abu Hanifa àti Maliki ní ẹyọ kan tẹ́ bá ti ṣe lákọ̀ọ́kọ́ òun ó ti bá wọn, ó tó gbogbo yòókù, ẹ má wulẹ̀ tó máa dààmú ara yín à ń gbọ́wọ́ òkè má. Ń já sí pé gbogbo eléyìí tá a wí àtakọrí ẹ̀ báyìí àtàṣe báyìí kò wúlò fún òkú. Ntí ò fi wúlò tó bá yẹ pé ọba òun lọ́ba wúlò fókù ni, ẹyọ kan náà gbogbo wọn fẹnu kò lélẹ́rí. Àmọ́ èyí tí gbogbo wọn fẹnu kò lólórí ni wípé ẹ̀mẹ́rin náà ni ẹ ṣe tẹkibirat. Bí a bá ti ṣe mẹ́rin, alákọ̀ọ́kọ́ ẹ ṣe fáti ẹ̀yìn lọ́hùn, ẹlẹ́ẹ̀kejì ẹ ṣàṣàlátù fún ànábì, ẹlẹ́ẹ̀kẹta ẹ ṣàdúà fókù, ẹ sì tọrọ fún àwa tá à ń jáláyè, ẹ kábàárà ẹlẹ́ẹ̀kẹrin lẹ́yìn rẹ̀ kẹ́ sálámà. Ẹ bá ti wá ṣe bá nìkan, ẹ ti ṣe ìrànlọ́wọ́ kan fún un, ẹ wàá gbé sínú sàárè bẹ́ẹ̀. Ẹ bá gbé sínú sàárè tẹ dẹ gbogbo aṣọ rẹ̀ ni, wọ́n wàá ṣe tẹ̀lẹ́kínù fún, ẹ ṣe istigifaaru fún, ẹ ṣàdúà fún. Gbogbo eléyìí tí mo wí láti gbà tí wọ́n wẹ̀ títí dìgbà tí wọ́n gbé sínú sàárè, gbogbo ọmọ tí òkú bí, àwọn kí wọ́n ṣiṣẹ́ ni. Mo fẹ́ bèrè lọ́wọ́ àwọn ọmọ tó kú bí, ìgbà tí màmá tó bí yín kú, ìrànlọ́wọ́ wo lẹ ṣe fún wa tó fi dénú sàárè? Béèrè tí ń béèrè nu. Sọmọ ọmọ òkú lọ́wọ́ ẹ̀, ọmọ òkú lọ́ba sọ sí la, bí bá tiẹ̀ rí bẹ́ẹ̀ ń bò mí, kì í rí bẹ́ẹ̀ ń bò mí. Sọ́mu rẹ̀ àkàríyà, àwọn ọmọ òkú ọkàn jòkó ni, àwọn bẹ́ẹ̀ mi tí wọ́n ń sunkún làwọn kan wà dìde wípé ẹkún tẹ̀yìn ń sun wọn ọ̀ràn, ẹ jẹ́ kí abàṣírí ìyá yín ká sì ṣe bí ó ti, àwọn ni wọ́n ṣe bí ìyá yín ó ti rí alkiyama dé ní dáadáa, bí ó ti rí nu sàárè ìgbé ní rọrùn, àwọn ni wọ́n ṣe. Àwọn tó wá ṣerú ẹ̀ ntọ́pọ̀lọpọ̀ òkú èéfín yọnu sí ọmọ rẹ̀, òun ni pé àwọn tó ṣerú rẹ̀, kí ni tí àwọn ọmọ olóòkú chájì ara wọn? Ẹja chájì ara wa, gbogbo àwọn ọmọ olóòkú yìí a gbọ́dọ̀ ní 500,000 ọjọ́ fìdáwù bàbá wa àbí ìyá wa, a gbé kalẹ̀ wájú àwọn àfa pé wọ́n ṣeun tí wọ́n bá wa tọ́jú ìyá wa dọ́dọ̀ Ọlọ́run, wọ́n ṣeun tí wọ́n sì pẹ́ rẹ̀ déwájú Ọlọ́run. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ fìdáwù tá a máa lọ, àwọn àfa ò ṣe wàhálà, wọ́n wẹ̀kú, wọ́n kírun sí la, wọ́n ṣàdúrà fún. Tó bá dijọ́ kẹjọ, àwọn olóògùn ọmọ àfọwọ́ rárá bí a máa kó méjì àbọ̀ kalẹ̀ dédé bó o ti fàkó méjì àbọ̀ ọ̀lẹ̀ fún un, njọ́ tó ọmọ rẹ náà bá sòkú tiẹ̀ náà, àpò kan ní òfilẹ̀.
ونختار طبيب طبيب يؤخر ما يقدمه لقضاء.
Àpò kan lòun náà filẹ̀. Àfààní nù alilu bí dàwa.
إذا مرضنا
Níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ àárẹ̀, tó bá ti rẹ̀ wá, a máa wá oògùn káàkiri tá a fẹ́ lò. Ẹ bá wá oògùn yìí, ẹ bá wá nǹkan báyìí, ẹ ra paracetamol wá, ẹ bá wá ra augmentin, ẹ ra gbá, ẹ ra wo, ẹ fún wọn lábẹ́rẹ́ yìí, gbogbo ẹ̀ la máa fi a máa wá kálàáfíà ó lè dé sára.
فهل يشفي من الموت دواء؟
Ìjẹ́ àárí oògùn kan tó lè wo ikú sàn kéèyàn má kú? Bàbá tó bí ìyá tó bí yín záyé, Ìjọ tóun bẹ̀rẹ̀ sí bí yín, tó bí yín, tó bẹ̀rẹ̀ sí tọ́jú yín, ọwọ́ ẹ̀yìn ìwé àkọ́kọ́ tí ìyá tó bí yín wù ẹ̀yìn, ọwọ́ ẹ̀yìn kẹ́ ẹ má bàa rùn, kẹ́ ẹ lè bá fìtì láwùjọ, kẹ́ ẹ lè bá bá ẹgbẹ́ mu. Gbogbo ibi tó yẹ kó wẹ̀ lára yín, gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ òun lẹ́ẹ̀ fi ní bọ́dí odò. Ọwọ́ àṣẹ bẹ́ẹ̀ wíwẹ̀ tóun wẹ̀ fún yín, ọwọ́ ẹ̀yìn torí kẹ́ ẹ lè máa bẹ láyé. Ìjọ tẹ̀yìn ọwẹ̀ fúnra yín, ẹ̀yìn wẹ̀ fún torí kó lè máa lọ.
فهل يشفي من الموت دواء؟
Pé ẹ sá wẹ̀ ń tẹ́ wẹ̀ fún kọ́ máa lọ́n tiẹ̀.
الله أكبر.
Ẹ wọ mọ̀káfà, ìyàwó ẹ̀yin kí ẹ̀yin ó lè máa gbáyé, ẹ̀yin wẹ̀ ya yín kóun lè máa lọ. Ìgbà tó wẹ̀ yín tán jọ́ náà, ó faṣọ sí yín la, dédé aṣọ tó fi sí yín la, ẹsẹ̀ san aṣọ náà fún un. Àmọ́ ńgbà tẹ́ ẹsẹ̀ san rẹ̀ fún un, ẹ wé aṣọ tiẹ̀ máa la, òun rán tí yín tó fìtì yín ni. Níjọ́ tẹ́yìn ọ̀ràn aṣọ tiẹ̀, ẹ wé máa la ni, ẹ sì ní wọ́n jù ú nù kòtò pẹ̀lú aṣọ tẹ́ ẹ rà fún. Níjọ́ tó ń wọra aṣọ fẹ́yìn, ẹ̀yin ń wọ aṣọ náà kí ni bá.
هل يشفي
Farabalẹ̀ àbá, aṣọ tẹ́ fún ya wa Nàfísà tí ń bẹnu sàárè nísìn, kò sóde tí ó wọ̀sọ̀ náà lọ, ẹ kàn fún lásọ ni. Wọ́n bá ló de ya nísìn, kò ní wọ́ lọ. Ẹ wá ṣe bẹ́ẹ̀, ìjọ tẹ́ gbé ya yín, ìjọ tí ya yín bí ẹ̀yin, wọ́n fi yín sínú lẹ́tẹ̀ ń sùn, wọ́n fi yín sínú lẹ́tẹ̀ ń gbé. Àmẹ́yìn nìkan kọ́ lẹ wà ń bẹ̀ ńjọ́ náà, ẹ láwọn ọmọ tó pọ̀ tẹ́ ẹ̀ ń jọ ń gbé. Gbàtẹ́yìn ọkọ̀ lé fún ìyá tìyín tẹ́ fi sínú rẹ̀, òun nìkan lẹ jù síbẹ̀, ẹ sì dé ma ẹ lọ́dàbọ̀.
هل يشفي من الموت دواء؟
Bẹ́yìn bá ń lọ bì kan, ìyá tó bí yẹn sọ fún yín pé pẹ̀lú ògùn Ọlọ́run, má pẹ́ tó fi dé o, ó dé bá wa dáadáa. Ẹ̀yin ò tó bẹ̀ kẹ́ sọ́ ní sèpé yà yán padà wá.
هل يشفي من الموت دواء؟
Ẹ tó bẹ́ẹ̀. Kọ́dà bẹ́ẹ̀ bá ní ọ́ padà wá, tó bá tún wá fúnra rẹ̀, ẹ sì họ, ó ń kálukú sì ní sunlé mọ́.
الله أكبر.
Ẹ ní kò sẹ́ni tó sunlé mọ́, ẹ tún máa lọ́dọ̀ àwọn aláàfáà pé ẹ dákun, màmá mi padà wá, mo mà rí màmá mi, arógi ló ti rí ìyá, kò sì sunlé mọ́.
الله أكبر.
Bọ́rọ̀ gbèsè ayé ti rí nu. Àbá wa tọ́fẹ́ kàyún ni.
ونختار
Nàkàtàrù tọ̀bíbà.
طبيب.
Nàkàtàrù tọ̀bíbà, wọn ní dókítà yìí lọ́ ma àrùn tí ń ṣe yìí wòsàn, òun lọ́ ma stroke wò, òun lọ́ ma cancer wò, ọ máa ń pa àrùn yìí dáadáa. Wọ́n wà ní ẹ̀rọ wa dókítà wọn, gbogbo yìí tí wọ́n bá gbà á fún. Fa'al tọ̀bíbùn, ìjẹ́ dókítà kan bẹ láyé yóò kírun máa yóò kọ́ dímú olùkọ́dọ̀ ntí kádàrá Ọlọ́run tí kọ̀dọ̀ wù Ọlọ́run ti gbà wájú, ṣé dókítà kan bẹ tó lè fà sẹ́yìn padà? Kò sí.
أنفسنا إلا حساب.
Máa ń fa sùnà mímí wa mímí lọ òkè tá mi lọ òkè yìí ilà hisabu.
إلا
Ọlọ́run ti gbé gègéle ni níjọ́ tó ti dá wa ló ti dá iye mímí tá a mí. Mímí ẹlòmíì 1 million ni, wọ́n bá ti pé 1 million ti parí. Tẹlòmíì 10 million ni ó mí. Mímí máa jura wọn lọ dédé ntọ́ bá ti ló dédé mímí òun kálukú tó bá tásìkò rẹ̀ yóò sì wálé bì.
الله الله.
Naam, afa Kọ́sìm ní Basra, ọ̀kẹ́ nínú àwọn ẹlẹ́sìn Ọlọ́run ní Basra, ìmúra yóò kú, ọ wà nínú waqtul ihtidar, àsìkò tí ikú àsàrà ìlú tí malakul mawuti ó bá lálejò.
فجلس أهله يبكون حوله.
Ọmọ jókòó báyìí, àwọn ọmọ jókòó báyìí, àwọn ìyàwó méjèèjì jókòó báyìí, ìyá tó bí jókòó báyìí, wọ́n wá ń sunkún.
فقال له.
Àbá wa sọ, wọ́n wá ń sunkún, wọ́n wá ń sunkún, ó sì wà ń dùbúlẹ̀ ni. Ọkùnrin yìí kàn lajú, ọba tí gbogbo àwọn ìyàwó àtàwọn ọmọ àti ìyá rẹ̀, ọba tí wọ́n ń sunkún.
فقال لهم.
Ó wá sọ fún ọ̀kan nínú àwọn ọmọ wípé.
أجلسوني.
Ó yẹ gbé mi jòkó, ẹ fọwọ́ kọ́ mi báyìí. Wọ́n á fọwọ́ kọ́.
فأجلسوه.
Wọ́n wá gbé jòkó lé, wọ́n fẹ̀yìn tì.
فأقبل عليهم.
Ó wá dájú kọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
وقال لأبيه.
Qala li abihi.
وقال لأبيه.
Ó wá sọ fún bàbá tó bí, bàbá tó bí lọ́kọ́ kọjú sí. Ó ní wọn bàbá mi.
يا أبت ما الذي أبكاك؟
Malladhi abukaka. Èyí ṣe tẹ̀ ń sunkún bàbá mi, kí ló dé, kí ló pa ilẹ̀ Bàbá níbẹ̀ ni wọ́n máa mi.
قال يا بني. ذكرت فقدك وانفرادي بعدك.
Zakaritu.
فقدك وانفرادي بعدك.
Mo rántí wípé yín fi ọ́ lẹ̀, yín ní rí ọmọ wàfìrà kọ
وانفرادي بعدك.
Tọ́. Wọ́n fẹ̀rẹ̀ àdí bàdàkà, tọ́ ọ bá lọ tán, ìwọ nìkan náà lọ́mọ tí mo bí, èbí ẹlòmíì lẹ́yìn rẹ̀. Wọ́n lọ wá múra tó kù yìí ni wọ́n á rántí wípé tọ́ ọ bá lọ tán, ó ní rí ẹnìkankan mọ́. Ẹnìkan ń de sọkùnrin yìí, ní rí ẹnìkankan mọ́, èmi nìkan náà ni ó ṣẹ́kù.
فالتفت إلى أمه.
Ó wá kọjú sí ìyá rẹ̀.
وقال يا أماه.
Bẹ́ẹ̀ máa pé ọmọ bàbá ti sọ tiẹ̀ wípé n ti ń pa mí lẹ́kùn ni wípé ìlọ́mọ mi mà tó o bá ti lọ tán, kò sẹ́ni tí ń fi sọ màmá, torí kò sẹ́ni tí ó tọ́jú mi. Ó ní mo gbọ́. Ó wá kọjá sí ìyá tó bí.
أمه. وقال يا أماه.
Ó ní wọ ìyá mi.
ما الذي أبكاك؟
Èwo lọ́sẹ̀ yìí tẹ̀ ń sunkún?
قالت لتجرع مرارة ثكلك.
Ìyá ní. Màràrà.
مرارة ثكلك.
Litajarru'i mararata zukilika aw zakilika. Ayé ọmọ wípé ọmọ alágbájá kú, lágbájá ọ̀lọ́ màmá ó ṣòfò ọmọ. Gbólóhùn ó ṣòfò ọmọ, ó ṣòfò ọmọ táyọ̀ ọmọ fi ròyìn mi ni. Ìyá ní ní pamílẹ́kùn àti ìdààmú tí rí wípé á mo bí ọmọ, ọmọ àwọn sì tún kú máwọn lọ́wọ́ tó sì ti dàgbà. Ìyá ní ti ń pa àwọn lẹ́kùn nù.
فالتفت إلى زوجته.
Ó ní mo dé mọ́lẹ̀, ó wá kọjú sáwọn, ó wá kọjú síyàwó.
وقال ما الذي أبكاك؟
Ó wá ní wọ ìyàwó mi lágbájá. Èwo ní ń pa àwọn lẹ́kùn, kí lẹ́kùn rẹ tó ń sun?
قالت لفقد برك وحاجتي لغيرك.
Ìyàwó pé. Gbogbo ohun tó ń ṣe fún mi, ó kọ́lé fún mi, ó ra mọ́tò fún mi, gbogbo wà lọ́wọ́ ra sọ fún mi, òjì júwẹ́rìsì ọ̀wọ́n mi, oúnjẹ kan ọ̀tán tó fi ń rà mí, tó bá wá kúta lọ́ni tó kù tí ó mọ̀ sí wẹ́. Ìyàwó sọ bẹ́ẹ̀, ó ní mo gbọ́.
فالتفت إلى أولاده.
Ó wá kọjú sáwọn ọmọ.
وقال
Ọlẹ́yìn ọmọ mi, yá awùláàdì.
يا أولادي.
Ẹ̀yin ọmọ mi.
ما الذي أبكاكم؟
Èwo ló fa ẹkún tí yín tẹ̀ ń sun? Agbọ́tà àwọn ẹ̀fí àmẹ́tẹ̀ẹ̀ta, èwo ń tí yín kí tún lẹ́kún tí yín tẹ̀ ń sun?
قالوا لذل اليتيم والهوان من بعدك.
Àwọn ọmọ sọ pé. Lèdúlèlè yútùmí, lèdúlèlè yútùmí.
والهوان من بعدك.
Ìjẹ́ ọmọ òrukàn, ẹni tí ò ní baba máláyé, ọdẹni yẹ̀yẹ́. Ọmọ èké tí ò ní baba máláyé, ọdọmọ yẹ̀yẹ́, ọdẹni yẹpẹrẹ, ọdẹni tó yẹ pé ọmọ àlọ́ lè jókòó ti àwọn ẹgbẹ́ rẹ̀ lẹ́ẹ̀kejì torí kó lè jẹun kù fún kò ní sí baba tó pé wá ẹ gbó oúnjẹ rẹ̀ ó lè jẹun. Àwọn ọmọ ní báyìí bá ti kú tán ní ìṣe kò sẹ́ni tí ó tọ́jú wa mọ́.
فعند ذلك
Àlẹ́ lómi ma ń bọ̀ wá gbọ́ mẹ́rẹ̀ẹ̀rin tán, sẹ́mi àpò ti gbọ́ mẹ́rẹ̀ẹ̀rin, mẹ́rẹ̀ẹ̀rin sì válù lóòótọ́ lóòótọ́, àyè bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ̀hẹ́n. Àmọ́ ẹni tí ń lọ alkiyama tó wọra rẹ̀ báyìí, lóòótọ́ ń tọ́jú bàbá yìí sì ń tọ́jú ìyá, ó tọ́jú ìyàwó. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n rí wípé bàbá rí ni, àwọn ọmọ rí pé bàbá rí ni, ìyá rí wípé ọmọ rí ni, bàbá rí pọ́ ọmọ rí ni, ìyàwó rí pọ́kọ rí ni. Ẹ̀hẹ́n. Ọkùnrin yìí wá bú ẹkún.
ونظر إليه.
Ó ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ ẹkún gan-an. Ẹkún tí ń sun tẹ́lẹ̀ ń fẹ́ẹ̀kì ni, ó wá bẹ̀rẹ̀ òríjìnà ẹkún, ó wá bẹ̀rẹ̀ sí ní wú, ó wá bẹ̀rẹ̀ sí ní wú.
فقالوا له ما يبكيك أنت؟
Gbogbo wọn bá panu pọ̀ pé. Èwo ni tó ń pa yín lẹ́kún?
قال
Àwa là ń sunkún tẹ́lẹ̀, èyí ṣe tí wọ́n tún gba ẹkún fún wa kóòlà.
أبكي لأني رأيت كلا منكم يبكي لنفسه لا لأجلي.
Ó ní tí mo rí tí ń pa mí lẹ́kún ni wípé àtiwọ́ bàbá mi, àtiwọ́ ìyá mi, àtiwọ́ ìyàwó mi, àtẹ̀yìn ọmọ mi, ó ní ń tọ́pa àwọn lẹ́kún tọ́ba àwọn ọlọ́jọ́ ni wípé ẹkún eré ara yín nìkan lẹ́ ń sun, ẹ̀ sunkún tèmi.
أما فيكم
Àti èmi rò pé ẹkún tẹ̀ ń sun, mo rò pé wọ́n torí mi ni. Àṣẹ ìsunkún torí mi, ẹ̀ ń sunkún torí ara yín. Ó ní à torí rẹ náà ni, ó ní torí mi kọ́ o.
أما فيكم من بكى لطول سفري.
Ǹjẹ́ mo rẹ́ nìkan nínú yín tó sunkún wípé ìrìn àjò tí ń lọ yìí, ìrìn àjò tó gùn ni, tí ìmọ̀jú tó ti débẹ̀?
أما فيكم من بكى لقلة زادي.
Ǹjẹ́ mo rẹ́ nìkan nínú yín tó sunkún wípé ẹrù tí ń gbé wà kìyàmà yóò tó nǹkan gàgà mẹ́wàá náà ní ń gbé lọ, táwọn èèyàn ti ń gbé ẹgbẹ̀rún ẹrù, táwọn èèyàn ti ń gbé ẹrù mílíọ̀n láwọn dáadáa, ẹnu dáadáa tí ń polo tó nǹkan níjọ́ ni ó tó tán, ìrẹ́ ni ó sunkún yìí o.
أما فيكم من بكى لمضجعي في التراب.
Ọ̀hán sẹ́nìkan nínú yín tó sunkún wípé tán bá ti fi parí kẹ́ ẹ̀mí lélẹ̀ nínú sàré ọ̀dà kìyàmà kí wọ́n tó jí mi pèǹde.
أما فيكم
Ẹnì farabalẹ̀, ìwà rẹ̀ nìkan kan nínú yín tó sunkún èyí hùn, ẹ̀ wá ń sunkún wípé ìra góòlù fún ọwọ́ ìyàwó mi. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àjọkẹ́.
Lẹ́mi náà ọ̀rọ̀ bóòlù lọ́kàn ọ́, ibi tí ń lọ wọn kàn ọ́.
أما فيكم من بكى لمضجعه في التراب.
Kò sẹ́ni ó sunkún wípé báwọn bá ti wà nù sàré, kò sẹ́ni tí ò ní yí àpadà.
أما فيكم من بكى لما ألقاه من سوء الحساب.
Ah, kò sẹ́ni ó sunkún wípé tó bá dà kìyàmà, fáìlì tí ń bẹ lọ́wọ́ mi bóyá rí ibú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí ire ni ẹ mọ̀ yín o. Ajẹ́ pé ẹ̀ níròónú pa ibi tí ń lọ. Personal ẹ̀ kí là ń kẹ́ personal interest tiyín òun ni mo yín sunkún.
أما فيكم من بكى لموقفه بين رب الأرباب.
Ọba tó ní gbogbo ayé èdùn wọn ju rẹ̀ tí ń rojọ́ ẹlẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo owó tí mo fi tọ́ yín ẹ̀ sì sunkún lérí pé ń rojọ́ rẹ̀.
ثم سقط على وجهه فهرقوه فإذا هو ميت.
Ọkà kélẹ̀ kan náà ni ọba dojú bolẹ̀. Nígbà àwọn gbè pé ah, dádì wa, dádì wa, tọ̀hún náà pé ó ti kú. Ìbànújẹ́ ló bá lọ, ìbànújẹ́ wípé gbogbo yín tí mo ṣe dáadáa fún ẹ̀ẹ́rí tèmi rò, tara yín lẹ̀ ń rò. Àwọn ọmọ olóòkú la jòkó lẹ̀ yìí, gbogbo ẹkún tá a sun ń jọ́ tí ìyá kú kílẹ̀kùn ọ̀hún sẹ́kùn tí ó pàdé lọ́hùn tá a mà là ń sun ni àbẹ́kún pé wọ́n máa pa àníyá mọ́. Oníkálukú ó máa dára ẹ̀ lóhùn abẹ́ẹ̀bẹ̀ ibẹ̀ láti wá sọ̀kalẹ̀. Alukurani ní ayú alladhina amanu alaykum anfusakum.
يا أيها الذين آمنوا
عليكم أنفسكم. La yadurrukum.
لا يضركم من ضل إذا اهتديتم إلى الله.
Ìzá farabalẹ̀. Dá padà, dá padà, tó ké, tó ké, tó ké, tó ké.
أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم.
La yadurrukum man dalla iza hadadaytum.
لا يضركم من ضل إذا اهتديتم.
Ọ̀pá alifu rẹ̀ ni. Ìdá hadadaytum.
اهتديتم.
Wíbẹ̀ máa wò mí. Ìdá tadaytum. Wíbẹ̀ ìdá tadaytum.
إذا اهتديتم.
Naam, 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 naam. Ilayya marji'ukum.
جميعا.
Ọ̀yà kéwu ohun tó ń ké àfa yìí.
فينبئكم بما كنتم تعملون. أيها الذين آمنوا.
Àtẹ̀mí àti ẹ̀ tá ń jọ ń jẹ́ mùmínì tá ń pera mùmínì, mo fẹ́ ṣe wáàsí fún ọ. Mo fẹ́ ẹ̀ ayú alladhina amanu.
أيها الذين آمنوا.
Gbogbo ẹ̀yin àfa àtẹ̀ ẹ̀ máa ṣe wáàsí, bá àjọ ń ṣe wáàsí, èmi náà fẹ́ ṣe wáàsí fúnra mi, á ṣe wáàsí fẹ́ yàfa.
أيها الذين آمنوا.
Gbogbo wa mùsùlùmí tí wọn náà ń gbọ́ ọmọ kéwútọ́ ọmọ nǹkan kan. Njọ́ tọ́rọ̀ ọba ti wá délẹ̀ tá a bá ti sọ̀rọ̀ kan, ìwọ ọlọ́kọ̀ wá jáde pé ọ̀rọ̀ tí Jágùmá sọ òun, ẹ̀rí pé ìwíkúwìí ló wí, èwo lọ́ mọ̀, kí ni wọ́n mọ̀ tá ń pè ń wíkúwìí?
أيها الذين آمنوا.
Kí lọ́ mọ̀ tá ń pè ń wíkúwìí tí wọ́n náà ní pé ọ̀rọ̀ ń pa ọ̀sọ̀rọ̀ ajá, ọ̀sọ̀rọ̀ ajá, ẹ̀rí pé ìwíkúwìí ló wí, kí lọ́ mọ̀ tí wọ́n ń pè ní wíkúwìí? Kí ni wọ́n fi sọ pé yẹn wíwíkúwìí? Ọ̀gbọ́ gbogbo yín náà lè máa pé àáfàá ní gbogbo yín, àṣà tá a máa ń dá lọ ni gbogbo Ìlọrin làáfàá, wọ́n máa ń dákọ pé lọ làáfàá, sẹ́rù àáfàá àti ẹ̀wù lèyí tá a máa ń wí. Àbí gbogbo àjọ wà ń fi ìdíjà àáfàá, àjọ wà ń fi ìdíjà àáfàá, wọ́n jọ ń pè wá. Ẹlòmíì jálàbí nìkan lọ́lọ́run yọ̀ǹda fún ìdíjà àáfàá, kò gbọ́dọ̀ sọ pé òun ó de agbooru mímọ́ inú àwọn tọ́lọ́ yọ̀ǹda ẹ̀ fún Lájìgà ni wà, òun náà sì dọ́dọ̀ fídìí wa, inú ẹni àgbàdùn wa àwọn jálàbí nu wọn ò sì ní dídé fídìí tiwa. O ti tọ́ bá kàrán wípé ẹnìkan ní pírọ́blẹ́mù kan àbí nǹkan kan ń ṣe, tẹ bá dọ́dọ̀ wọn tí wọ́n fi wò ó sàn bẹ lọ́dọ̀ tí wọ́n ń ta fún wọn nu fídìí wọn nu ẹ̀hẹ́n àwọn tá ń tọ́ lọ́wọ́ bẹ́ẹ̀rù bá há sí omi wọn mọ tí wọ́n èèyàn àwọn náà wà ní jáde ń fẹ́ àkọ́ wá ní ọ̀rọ̀ tí atáyé ṣe wí wọ́n àfídìí ẹ̀kọ́.
أيها الذين آمنوا.
Níta kó ẹlòmíì ni pé kọ́kọ́ máa ń kéwú, Ọlọ́run ò fún un láhàn kó wí bíi tèmi rí. Òun náà Ọlọ́run fẹ́ ṣe ń tú láti yọ máa wí ikú yìí, ayọ́ máa rò pé ọmọ kéwú, ó sì máa kéwú ọ̀rọ̀ láàfún.
أيها الذين آمنوا.
Ọ̀tọ̀ ni mo ní mà, ọ̀tọ̀ ni mo ní ahán, méjèèjì ọ̀jọ̀ra wọn. Ẹlòmíì ò ní máa kéwú àmọ́ ní ahán, ntẹ́ni ọmọ kéwú tọ́ bá wí yọ wà ní ṣé bó ti rí nu, ẹ ju yókù lẹ̀ mí ti fa, ẹ fi yókù lẹ̀ fún mi. Ẹ gbọ́ bóòlẹ̀ ládìsí yìí lọ báyìí lọ ṣé bá nábì ti wí nu, ṣé sọ yíwù ni àbí dọ̀ yíwù ni àsọ yíwù ni, ẹ fi yókù lẹ̀.
Bí ó ti máa jẹ́ sọ̀rí wù lọ ẹ̀ dáadáa mi.
أيها الذين آمنوا.
Oníkálukú ọ wà ní fíìdì rẹ̀ pẹ̀lú ń ta bá fún ni.
عليكم أنفسكم.
Ibà ká kọ́ yẹn ń kéwú bí ìgbà tí wọ́n la eré rẹ̀ ẹ̀ gbọ́ tí wọ́n sì dàbí ìgbà tí wọ́n kó sí bàbá Akérédolú rẹ̀.
أدام الله حياته.
Wọ́n máa bí ìgbà tí wọ́n la eré èèyàn tí wọ́n á kó mímọ̀ sí báwọn ti rọ mímọ̀ nù tó yanjú dáadáa. Ọlọ́run fún wa bẹ́ẹ̀, ó ju ó fún wa ní hasu yẹn kọ̀ọ̀kan, oníkálukú ó sì máa yọ máa gba títún al-iktifawu pẹ̀lú hasu tọ́lọ̀ ń bá fún un. Àmọ́ gbogbo èyí tá a bá wọlé wa, ọba àjẹ́ alùsùnà kọ́ ọ máa hánà fún gbogbo wa pé gbogbo wa láwọ̀ náà, mo fẹ́ ṣe wáàsí fún wọn náà.
أيها الذين آمنوا.
Wáàsí tí mo fẹ́ ṣe fún yín ni wípé alaykum anfusakum.
أنفسكم.
Látòní lọ láyé yín, láyé yín, mo wí ipa fi ọ̀rọ̀ tí ọba kàn yín ẹ̀ gbọ́dọ̀ dá sí lọ́rọ̀ lọ́rọ̀ mà.
عليكم أنفسكم.
Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ ẹnìkan, ọ̀gbọ́n Ọlọ́run ní sọ, ẹ̀mí kọ́ ní sọ, alaykum anfusakum.
أنفسكم.
Ọlọ́run ní látòní ẹnìkan ò gbọ́dọ̀ máa wo àfíẹ́sì ẹlòmíì mà.
عليكم أنفسكم.
Lágbájá òun sì náà ni, láyé yín ẹ̀ gbọ́dọ̀ tó wí bẹ̀ mà.
عليكم أنفسكم.
Tẹ́lifí tí ń lọ òun ha ọtí ní lọ ni, ẹ gbọ́dọ̀ tó sọ bẹ́ẹ̀ má láyé.
عليكم أنفسكم.
Tẹ́lifí tí ń lọ ni ah ó lẹ́nu ọba kú káyọ̀yọ̀yọ̀ sẹ́kẹ̀sẹ̀kẹ̀ làwọn màláíkà èdè. Ọlọ́run ní láyé yín ẹ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mà.
عليكم أنفسكم.
Tẹ́lifí bẹ́ẹ̀ ti rí wọn, èèyàn bú ayé àtàlùkìyàmà nù, ó sì bá ń bi títí ń saburú rí. Ọlọ́run ní láyé rẹ̀ má sọ bẹ́ẹ̀ mà.
عليكم أنفسكم.
Àwọn àfáà náà kẹ́nìkan wà lórí mídíà kọ́ wa ní ẹ̀yà àfẹ́ ẹlẹ́bọ, àwọn alùsùn náà àwọn sọ fẹ́ ẹ̀yà àfẹ́ ẹlẹ́bọ. Ọlọ́run ní láyé rẹ̀ tòun tí bó ti kórun gbà ha gbogbo ẹnu ní náà, Ọlọ́run ní láyé rẹ̀ ọ̀gbọ̀nọ̀ sọ bẹ́ẹ̀.
أيها الذين آمنوا.
Gbogbo wa lọ́lọ́run bá wí.
أنفسكم.
Ọlọ́run ní alaykum anfusakum, òǹkálùkù ó mójútó rẹ̀, ìtumọ̀ ẹ̀ lẹ́nu.
عليكم أنفسكم.
Mójútó sí ara rẹ̀, má mójútó sí ẹlòmíì.
عليكم أنفسكم.
Wọ́n sáré wípé wò sínú ọlọ́tí.
عليكم أنفسكم.
Tó ti bọ́m̀bì ọtí mà fún rẹ̀.
عليكم أنفسكم.
Má fi pọ́ bọ́nú ọtí máa fi bú ẹni tí ń mu.
عليكم أنفسكم.
Ṣé ìwọ bọ́m̀bì sìnà mà fúnra rẹ̀ ló jẹ́ nsọ fẹ́lẹ̀ ń jóni wípé má débi àkáǹtì mi.
Ọmọ mú tiẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ní ìwò nígbà tí n sọ̀rọ̀ tó wá bẹ́ẹ̀ mo ní àhàn àkáǹtì mi mò ń sọ lọ́wọ́, fọwọ́n má àkáǹtì tiẹ̀.
حياكم الله.
Jọ́ tí n bá ń sírò tèmi ò sí bẹ́ẹ̀, jọ́ bá sí tiẹ̀ náà yẹn sí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pé bọ́lá wọn bá yọba jẹ àfáàyàn kò ní sojú ọmọ akéwú, bẹ́ẹ̀ ni lóòótọ́ o, bẹ́ẹ̀ ni o. Tọ́rọ ọmọ akéwú náà ń bẹ́ mi tí ń sunkún tiẹ̀ lọ́wọ́, kò ní jẹ́ ọ̀rá yẹ wípé àfáà òun jìyà lọ́wọ́. Aláwọn gbọ́n tí màá ń tọ́ gbẹ́yìn tí ntọ́lọ́ òun sì ń jọ náà. Oníkálukú ń mójútó rẹ̀. Ìwọ tó bá já sí wípé ntọ́lọ́ ń bùn ọ, òun ni wípé o ò ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun, o ò sì lọ́tẹ̀, èyí parọ́, ọ̀ lẹ́gàn, o ò ní ọ̀rọ̀ ẹ̀yìn, ṣé ntọ́lọ́ ń fún ọ nu? Ẹni ọba nìkanu gbogbo ń ta wíyì, ọ gbọ́dọ̀ sọ wípé yọ wọ̀ náà láyé rẹ̀, ọ gbọ́dọ̀ wí bẹ̀ mọ́.
عليكم أنفسكم.
Gbogbo bó ti pọ́ ọmọ rẹ̀ tó ní àìmí má níbi ìsìnà, mo máa ń bi ọtí, mo má gbogbo nǹkan tí tọ́lọ̀ ń pèrè àwọn kàbáyìrí, gbogbo ẹni wọn nìkan lọ́ọ́ mọ́. Ẹni bó ti sọ pé ọmọ nìna ò ti tún ṣàgbákò.
أيها الذين آمنوا.
Ọgbẹ́ tọ́lọ̀ ní láti sàkú àǹfùsà kan tún sàká anáfùsà ara rẹ̀ nù, ara pọ̀ sàká ara rẹ̀ ń gan ojú tó sẹ́lọ̀ ń bẹ̀.
عليكم أنفسكم.
Ẹ̀yà sá máa ṣe wáàsí lọ, ntọ́lọ̀ wọn náà wà ní ká máa ṣe wáàsí. A gbọ́dọ̀ wo àkáǹtì alákáǹtì láyé. Kò síbi tọ́lọ̀ ti sọ́nà Al-Kùránì pé ẹ máa wo àkáǹtì alákáǹtì. Ọ gbọ́dọ̀ sọ fún yẹn pé kèfèrí ni. Ọ gbọ́dọ̀ sọ fún yẹn wípé wẹlẹ́bọ̀ yìí, ọ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Ọ gbọ́dọ̀ ní ìwọ wọ́n sì náà yìí, ọ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Ntí ó bá jẹ́ ibi ẹnìkan bá kú sí sínú rẹ̀ tí wọ́n kó síbẹ̀, ọ gbọ́dọ̀ fi bẹ́ẹ̀ ní bu. Èéṣe tọ́lọ̀ ń fi wí bẹ́ẹ̀? Ìgbà tá nàbí àtàwọn sàhábà wọ́n ṣiṣẹ́ lórí àwọn kèfèrí gan, wọ́n á rí pé báwọn ti ṣe é tó náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀gbà náà ni wọ́n ṣàdájú ogun kọ àwọn. Èyí tó fi wá já sí pé eré tiwọn ni wọ́n wàá jòkó sí, táwọn náà ò ní rí tiwọn ṣe. Ọlọ́run ní alaykum anfusakum, ẹ mójútó ra yín. Ṣe ẹni tẹ bá ti ṣe wáàsí fún wọn, ẹ má tún máa tọpinpin wọn pé ǹjẹ́ lágbájá bóun ní ṣe ń ṣe, Ẹ jẹ́ ń tọ́ pínpín rẹ̀ ọ̀nà bíi tí ń lọ ni wọ́n ní ń ṣe ṣìnà yé máa tẹ̀lé ọ̀ndọ́gbọ́n tẹ̀lé lọ ẹnu ìgbà tó ọ̀ndọ́gbọ́n tẹ̀lé ìgbà tó fi ráyè sí tí wọ́n ní fi wà lìjẹ́ náà ló fi ń tẹ̀lé nìkan tó o bá ń darí bọ̀ tó kú ńkọ́ ọ wà ló kú sí jihadi eré ibú ló kú sí.
عليكم أنفسكم.
Oníkálukú ó mójútó rẹ̀ la yadurrukum.
لا يضركم من
Man dalla ẹ̀wọ̀n kan ọlọ́ni la yadurrukum man dalla gbogbo ẹ̀yà alùsùnà ntọ́fà wàhálà wa látijọ́ yìí náà ni wípé àwọn bàbá tí wọ́n ṣe wàhálà lánàá ni wọ́n wọ̀ náà. Gbogbo àwọn súnfìtà ń fa tẹ̀sùbà ẹ̀ láwọ̀ náà. Àwa tá ń ṣàdúrà fìdáwò òkú ẹ̀ láwọ̀ náà. Àwa tá ń ṣèkóma ẹ̀ tún láàtún wọ̀ náà. Àwa tá ń ṣègbà ẹ̀ láwọ̀ náà. Ẹ̀ láàtún rìn lọ yídì ọ̀nà ọ̀tún bí àgbà lọ́nà àlágbàdé ẹ̀ tún láwọ̀ náà. Tọ́ra ànábì bí wọ́n bá gbà lọ́kọ́ ní màá gbàdé ó sojú rẹ̀ ebi ń ta kọ́ lẹ̀ lórí tó orí fídíò rẹ̀
الله.
ṣé ẹni tí ń kọ́ ń jọ́nà tó kọ́ fún wọn ó sojú rẹ̀ kọ́ ẹ là ń jẹun kírísímàsì pẹ̀pẹ́jẹ kírísímàsì yóò wá wọ ná ó sojú rẹ̀. Gbogbo tí ó sojú rẹ̀ lọ́wọ́ ń torí ẹ̀ ọ̀ràn gbèsè ayé ara tiẹ̀ mọ́. Ọlọ́run ní tiẹ̀ ni pé tọ́ ọ bá ti ṣe wá sí fáwọn èèyàn má sọ wọn mọ́. La yadurrukum man dalla ẹni ọba sọnù tó lóun ò ní gbọ́ má jẹ́ ó kó nira bọ́ iza tadaytum tí wọ́n sá dùkí wò ó ti mọ̀nà dùkà kìáma tí ó da dùkí gbẹ̀yìn tí ó da dùkà àárín wa àtọ́lọ́hún ó da fi mí lẹ̀ má dé tọ́ mi kọ̀kọ́.
إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم تعملون.
Àtẹ̀mí àtiwọ́ ọ̀dọ̀ Ọlọ́run gbogbo wọn padà sí. Ọlọ́run lẹ́mi Ọlọ́run wà fún yín ní ìró gbogbo ń tẹ̀ ń ṣe. Ọlọ́run sọ fún ànábì pé imma nuriyannaka ba'da alladhi.
وإما نرينك بعض الذي نعدهم
Àdéhùn tí mo bá àwọn tí ń saburú ṣe àwọn kèfèrí Ọlọ́run ló ṣeéṣe kémi Ọlọ́run fi hàn wá ànábì kó tó kú kí fi hàn pé kèfèrí ni ẹlẹ́bọ ni aláìdá ni olèrè nkẹ̀kẹ̀rẹ́ Ọlọ́run ló ṣeéṣe kí n fi wọ́n hàn kó tó kú. Àwọn nàtàwà fàyà nàkà.
أو نتوفى.